Yeah, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo jẹ́ kí ni torí orú má lọ máa mú mi. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ara obìnrin. Mo ní voice note kan tí mo fẹ́ play, but mo fẹ́ jẹ́ kó jẹ́ weekend, kò ní jẹ́ time tí mò ń lọ síbi iṣẹ́ láàárọ̀. Kọ́kọ́ ni mo notice, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa, effort tá máa ń put sínú ayé aláyé àti ọ̀rọ̀ ọlọ́rọ̀, tá bá lè put 5% of the effort tá máa ń put sínú ayé aláyé sínú ayé wa, ayé wa ò ní rí bákan náà. I went to Lagos, I mean, I went to Nigeria and I only spent less than 20 days. Less than 20 days, mo record orin mẹ́rin. Mo ya fídíò méjì. Yeah, mo ya fídíò, just video quickie ẹyọ kan, mo dẹ̀ ya proper video ẹyọ kan. Tí n bá sọ fún yín pé tí mo fi plan pé mo fẹ́ ya fídíò yẹn, kò kú, ó kù bí 5 days kí n kúrò ní Nàìjíríà ni mo fi plan pé mo fẹ́ ya fídíò, ó kù 5 days. Mo dẹ̀ pé bọ̀bọ́ yẹn, a dẹ̀ plan ẹ̀ pápápá. Bọ̀bọ́ yẹn náà ó dẹ̀ go into action, ó dẹ̀ ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ put everything together. And can I tell you this? The video is one of my best videos. Mi rò bí mo lè fi bọ̀bọ́ yẹn lẹ̀ mọ́. In fact, ẹ̀yin gangan bá wo fídíò yẹn, fídíò Urgent 2K yẹn, ẹ máa agree pẹ̀lú mi pé it's one of my best videos and it's one of the best videos tẹ máa rí nínú àwọn tó ń kọrún orin bẹ́ẹ̀ yẹn. Mi sọ àwọn ọmọ hip hop o, nínú àwọn tó ń kọrún orin bẹ́ẹ̀ yẹn, one of the best videos tẹ máa rí ni. Kí tó lè agree pé good video ni, ó yẹ kẹ́ mọ̀. Fídíò sí aládùúrà tí mo ṣe, mi ì sábà like ẹ̀, but eléyìí o, ah, mo dẹ̀ achieve ẹ̀ láàárín 5 days tó kù tí màá fi wá sílé. Tó túmọ̀ sí wípé you just need little time láti put in sínú ìgbésí ayé ẹ̀ kí ayé ẹ̀ kó lè turn around. Kẹ́ jáwọ́ nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ̀yin lẹ máa rẹ́ni táyé ẹ̀ ò ní dáa, ẹ máa rẹ́ni tí ọmọ ẹ̀ ò ní ṣe dáadáa, ẹni tọkọ ẹ̀ ò ní, ọkọ ẹ̀ ò lówó, ọkọ ẹ̀ máa kú, ọkọ ẹ̀ gbẹ̀wò dání, ẹni tẹ́ pé marriage tó ṣe kò ní last. Ẹnu yín náà ti máa gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ gbájúmọ̀ ìgbésí ayé yín. Ẹni tẹ́ pé ọkọ ẹ̀ ti di dìdìrìn, ẹni tẹ́ pé ó gbọ́kọ lọ́kọ, ẹ̀yin lẹ máa rí. Ẹ̀ẹ́dẹ̀ gbájúmọ̀ ìgbésí ayé yín. Honestly, ẹ put in effort sínú ilé ayé yín. Ẹ tẹ́ bá wò èmi, mò ń ṣiṣẹ́. Èmi kan náà ni máa ṣe show, èmi kan náà ni máa kọrin, èmi kan náà ni mo máa ṣe, máa shoot film. Mi ò kí ń gba advert torí mi ò fẹ́ kíyàn máa fún mi ní pressure. Ẹ ṣiṣẹ́ show lẹ́ni ni mo mọ̀ máa gba advert ni. The only advert tí mo ní ní ìfúnwọ́lẹ̀ onílẹ̀ ẹyọ kan ni. Àìmọye àwọn tó ti approach mi, mi ò fẹ́ advert. Ẹ wá ní kí n má lo gold, ẹ wá ní kí n má sọ pé gbogbo nǹkan tó wà lára mi, ẹ lè rí pàǹdà lára mi, kò ń ṣẹ̀tàn. You understand? Because mo ń ṣiṣẹ́, mi ò ní time fọ́rọ̀ ọlọ́rọ̀, mo ń ṣiṣẹ́. Tí n bá wá ìgbà tọ́rọ̀ VDM jáde tí mo ti sọ lẹ́ẹ̀mejì, mo ti mú ọnu kúrò ńbẹ̀. Tí n bá ti wá, mi ò fẹ́ kí nǹkan tie mi down, kí n má ní time tèmi. Ọ̀nà tẹ́ ń gbà sí live oní live, ẹ gbájúmọ́ gbèsè ayé yín. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ara obìnrin, ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ewu tó wà nínú wípé, torí mi fẹ́ kétò yìí kó ju 5, 10, 7 minutes lọ. Tí bá ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí ewu tó wà nínú kẹ́ máa promise ọkùnrin, màá wá mú lọ sínú ara obìnrin tó bá lè pa. Ewu tó wà nínú pé kó máa gbowó owó mọ́tò lọ́wọ́ ọkùnrin, kó máa promise ọkùnrin pé òun bọ̀, pàápàá ẹ̀yin tọkùnrin máa ń gbé jáde, àbí ẹ̀yin tẹ́ pé ẹ máa ń jẹ́ kọkùnrin kó máa anticipate pé nǹkan kan máa ṣẹlẹ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tí ìwà àtọkùnrin bá sì ń ríra yín lórí fóònù tó wá fẹ́ lọ kí nílé, number one, àwọn nǹkan tó ò gbúdọ̀ ṣe, o ò gbúdọ̀ lọ kí ọkùnrin nígbà tí o mọ̀ wípé kò lè yọ okó dídó. So ọ̀rọ̀ wípé o lọ kí ọkùnrin nígbà tó ń ṣe nǹkan oṣù, ó fíràn ni. Ọkùnrin tó rí ẹ bá gbá gidi, ó yẹ kó sọ fún ẹ pé kó yọ nǹkan oṣù yẹn, kó dú ẹ, kó lọ fọ abẹ́ ẹ ni. So àwọn time kan wà tó ò gbúdọ̀ lọ kí ọkùnrin. Mi tí lọ síbi ewu tó wà nínú owó mọ́tò o. Wípé òun pé ọkùnrin, ó wá fẹ́ lọ kí nílé, o ò gbúdọ̀ ní excuse, o ò ní reason láti ní excuse lọ kí ọkùnrin nílé, wá máa fún ní story that touches the heart.
Kò sí àyè excuse yẹn bẹ́ẹ̀, torí mo mọ̀ pé àwọn wèrè kan máa wà lábẹ́ comment section, á máa ní, "Kí ló mean? That is you o. Must you have anything?" Ìgbà tó fẹ́ lọ kí ọkùnrin nílé, ṣé ludo ló fẹ́ lọ ta ni, àbí o fẹ́ lọ play gamble, àbí kí ló fẹ́ lọ play tó fi máa sọ pé must everything lead to dídó? Tó bá fẹ́ lọ kí ọkùnrin nílé, o ò gbúdọ̀ lọ nígbà tí kò lè yọ dídó. O ní láti plan ara ẹ lẹ̀. Ìwọ kọ́ ló máa sọ pé ò ní dókó tó bá fẹ́ lọ kí ọkùnrin. Ọkùnrin ló máa ní cause láti sọ pé òun ò fẹ́ dóbò. Bóyá òun ló máa wò ó pé, "Má jẹ́ kí n tí ì do ẹ̀." O ò lè sọ wípé ò ní dókó. Ọkùnrin ló máa lóun ò ní dóbò, bóyá má jẹ́ kí n tí ì do ẹ, ó fi pé kò ń preserve ẹ, kò má tí ì do ẹ, àbí bóyá ó ṣe ìdóbò kan lánàá, ó kàn fi pé wò ó kò ń fi ẹ́ lẹ̀, àbí bóyá ó ti bẹ bó ṣe ń jù sí ẹ, ó ti rí súrà kó máa fún un ní stress, ó dẹ̀ mọ̀ wípé kò òun ò ní the stress yẹn láti dóbò. Fúnra ara ọkùnrin ló máa decide. Ìwọ kọ́ ló máa dictate tune nígbà yẹn pé bóyá ò ní dóko. Ọkùnrin ló máa dictate ẹ̀ pé kò fẹ́ dóbò, torí pé territory ẹ̀ ló ti lọ bá. Ìyẹn ó gbọ́ tìta òjókòó, let alone wípé ẹ̀yin tẹ́ máa máa gba owó mọ́tò. Mi ìfẹ́ kọ́ lóbìnrin yẹn out ni o. Wọ́n ti fẹjọ́ sùn mí, wọ́n fẹjọ́ sùn mí, wọ́n ti fẹjọ́ sùn mí tó ẹ̀mẹ́ta. Ẹ máa gba owó mọ́tò lọ́wọ́ ọkùnrin, ẹ máa promise ẹ pé ẹ ń bọ̀, ẹ dẹ̀ ní lọ. Kẹ́ tó gba owó mọ́tò yẹn, ẹ ti máa gbowó recharge card, ẹ ti máa gba urgent 2K, ẹ ti máa gba kí ẹ máa réjẹréjẹ pápá ń bá rí ẹ. Ẹ wájọ láníyàn pé ó máa wá. Ìjọ tó bá ti ń rí ọkùnrin jẹ, tó ti ń gbowó lọ́wọ́, ìjọ náà ló ti ń plan nínú life, nínú ọkàn ẹ̀ pé ìjọkọjọkọ ó ń dájọ́ ni, ìjọkọjọkọ ó máa tó stage tó máa kó àjọ ẹ̀. Ìjọ tọkùnrin bá ti ń ṣe nǹkan fún ẹ, ẹ ríra yín o, ẹ kàn sọ̀rọ̀ lórí fóònù o, ìjọ tó ti ń send owó sí ẹ, ìjọ tó ti ń ṣe nǹkan fún ẹ, ìjọ tó ti ń ṣe everything fún ẹ, ìjọ náà ló ti ń anticipate, ìjọ náà ló ti ń wà hopeful, ìjọ náà ló ti ń gbọ́kàn sí pé nǹkan kan máa ṣẹlẹ̀ láàrin yín. Tó bá wá di pé ẹ wá rìn ìrìn àjò yẹn débi pé o fẹ́ wá lọ, o wá tax ẹ pé kó send owó mọ́tò sí ẹ. Ìjọ tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní rìn ìrìn àjò pé o fẹ́ wá ọkùnrin lọ, ìjọ náà ló ti bẹ̀rẹ̀ sí ní ya map òbò ẹ bó ṣe máa dó ẹ. Ìjọ náà ló ti lè bẹ̀rẹ̀ sí ní tútọ̀ ara ẹ̀, ọ̀nà tó máa gbà láti lè impress ẹ, níbi pé bó ṣe máa entertain ẹ lóúnjẹ o, bó ṣe máa fún ẹ ní drink o, àwọn ibi tó máa gbé ẹ lọ o, ibi tẹ bẹ ṣe máa rin ìrìn yẹn, tẹ fi máa rin ìrìn àjò débi pé ẹ máa dóra yín, bó ṣe máa tẹ ọmú, bó ṣe máa gbá fùrọ̀ mú, bó ṣe máa kiss ẹ, gbogbo ọ̀nà tó máa gbà, because a ti gather information nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, bẹ́ẹ̀ ṣe máa ṣeré, gbogbo ẹ̀ ló ti gather. Now ó wá gba owó mọ́tò nírú ọwọ́ ọkùnrin bẹ́ẹ̀. Meanwhile, 3 days before kó tó wá, okó ẹ̀ ti ń le sílẹ̀. A máa bókó yẹn ṣe ń le, a máa fọwọ́ tẹ̀. In fact, ọkùnrin míì gan tó mọ̀ wípé òun máa ń tètè wípé tóun bá ti dóbò àbí tóun bá ti damira, ó ṣeé ṣe kí ara òun má tètè move, tó mọ̀ pé refractory period àbí resolution period òun ó máa ń pẹ́. Tó bá jẹ́ ẹni tó ń ṣe soaping ní time yẹn, ó lè má ṣe soaping torí pé o ti sọ pé òun bọ̀ 3 days before kó tó wá. Tó bá jẹ́ ẹni tó máa ń ní nǹkan tó máa ń wò tí ó máa fi damira, tó dẹ̀ máa take longer time kó tó kára ẹ̀ tó move padà, ó lè ti torí ẹ̀ kó má súnmọ́ gbogbo orú nǹkan báyẹn. Á máa pọ́n okó ẹ̀ sílẹ̀ fún ẹ nítorí pé ó sọ wípé òun bọ̀, ó dẹ̀ ti send owó mọ́tò sí ẹ. Gbogbo nǹkan tó ń ṣe tó jẹ́ wípé ó máa fà á pé kó da àtọ̀ láìsí òbò, gbogbo nǹkan tó ń ṣe tó jẹ́ pé ó máa fọkọ ẹ̀ sí pé tó bá ti dàtọ̀ ó máa relax, á mú gbogbo ẹ̀, á pátì, á wá máa pọ́n okó ẹ̀ lẹ́dẹ̀ẹ́. Láti ìgbà yẹn lókó ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lélẹ̀. Láti ìgbà yẹn ló ti ń fi pain tó kó máa le, á máa mú ọwọ́ yẹn, á máa fọwọ́ tì í. Ó lè sáré máa lọ sínú bedroom kó ló máa domi sí, torí pé okó yẹn ti ń anticipate lẹ̀, ọpọlọ ẹ̀ ti ń sọ wípé òbò ń bọ̀. Ó ti sọ pé okó má rojú, òbò ń bọ̀, okó má bínú mọ́, òbò ń bọ̀. Bó bá ṣe bí o bá ti ṣe bókó ẹ bá ti ṣe ń le báyìí, á máa fi ọwọ́ rẹ̀ sílẹ̀ pé má bínú, ẹni tó máa rẹ̀ lẹ́kún ó ń bọ̀. Gbogbo nǹkan tó ń ṣe on his own láti jẹ́ kí okó ẹ̀ sọ, láti jẹ́ kí okó ẹ̀ relax, kò ní ṣe é nítorí pé òun bọ̀, ti gbowó mọ́tò. Owó mọ́tò yẹn, assurance, reassurance ló jẹ́ fún okó tó wà lábẹ́ ọkùnrin pé, ah, kí bọ̀ lady tó lè demand owó mọ́tò lọ́wọ́ mi, ó ti ready láti wá. So ìkíní yẹn lọ́kàn ẹ̀ ló fi máa reassure tí okó bá le. But 3 days before kó tó wá ní okó ọkùnrin ti máa le sílẹ̀. Gbogbo kò dẹ̀ ní kò ní gbà láti ṣe sópì torí pé ọkàn ẹ̀ àti okó àti ọpọlọ ẹ̀ ti sọ pé òbò ń bọ̀.
Wàá wá gbarú owó mọ́tò yẹn, wàá wá ò wá ní lọ. Nígbà tó bá yá, wàá réjẹ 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 bẹ́ẹ̀ yẹn. Ẹ wá ṣetán, ẹ lọ fọ́kọ, ẹ wá ní inú yín dípa, ẹ rọmọ bí. Báwo lẹ ṣe fẹ́ rọmọ bí? Àwọn nǹkan tẹ́ ẹ ṣe, àwọn nǹkan tẹ́ ẹ pa lẹ́kún, ẹ ti gbàgbé. Ẹ lè rí mágà. Wàá gbowó mọ́tò lọ́wọ́ ọkùnrin, o lè gbájọ bí ọwọ́ ọkùnrin mẹ́ta, ò ní yọjú. Wàá fi ọkùnrin sí pain. Irú ọkùnrin yẹn, tó bá jẹ́ pé èyí tó ní ìyàwó ńlé ní time yẹn, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tí ọkùnrin bá anticipate òbò kan pé ó ń bọ̀, ìyàwó tó wà lé, tí òbò yẹn ò bá wá, ó máa láàrin ijọ́ 5, ó sì máa kanra mọ́ ìyàwó tó wà lé. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá anticipate pé òbò ń bọ̀, tó ti lọ book hotel níbi tẹ máa meet, tẹ bá meet tó dú ẹ, ìyàwó tó wà lé máa mọ̀ yàtọ̀, torí inú ìyàwó tó wà lé máa dùn yàtọ̀, torí ọkùnrin máa lọ sílé pẹ̀lú good mood. Either ẹ like ẹ, either ẹ fẹ́, lẹ́ẹ̀kọ̀ọ̀kan òbò tí ọkùnrin bá anticipate pé ó ń bọ̀ níta, tí òbò yẹn tó bá rí dó níta, ó máa affect inú ilé positively ni. Òbò tí ọkùnrin bá anticipate, torí nígbà yẹn ọkùnrin tó ń anticipate òbò ń ta, ó lè tìtorí ẹ̀ kó má dóyàwó ẹ̀ nínú ilé, kó jẹ́ nígbà yẹn lára ìyàwó ṣe tó fẹ́ dó, nítorí pé ó ti mọ̀ pé tóun bá lọ do nígbà yẹn, òun ò ní rí òbò tó ń bọ̀ níta dó. Òbò tó dẹ̀ ń bọ̀ níta, ó lè jẹ́ pé one off ni. Á fẹ́ kọ́kọ́ mú òbò yẹn kúrò sódà tó bá padà wọlé, ó lè lọ báyìí tó wà nílé. Nígbà tó bá tí òbò tó wà níta yẹn tí ò bá papà wá, tó jẹ́ pé ìgbà ó máa wà force láti lọ get ara ẹ̀ down nínú ilé, obìnrin tó wà nínú ilé yẹn ò lè enjoy okó yẹn, inú ẹ̀ ò lè dùn. So ẹ̀yin tẹ́ ẹ máa ń gbowó mọ́tò lọ́wọ́ ọkùnrin tí ẹ ò kí ń wá, pàápàá lọ́wọ́ married man, tó ti mọ̀ wípé o ti, if I forgive my creator, o ti mọ̀ wípé o ti marry, o dẹ̀ ń gbowó mọ́tò, o dẹ̀ ní lọ́kàn pé ò ní do torí pé ó jẹ́ married man ni, o dẹ̀ ń gbowó mọ́tò lọ, o dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, o gbowó mọ́tò lọ́wọ́ ẹ̀ pé o fẹ́ wá lọ kí, o ò lọ kí. Let me tell you, ilé yẹn, o wà lára part tó dalé yẹn rú, torí wípé o ò do ilé ẹ̀ good. Ẹ lè bú mi o. Ẹni obìnrin tó bá gba owó mọ́tò lọ́wọ́ married man wípé òun ń bọ̀ wá bá married man, tó dẹ̀ ti ní lọ́kàn ẹ pé mi ì ní dómà yìí, mo kàn mọ́ máa jẹ́ ni torí ó níyàwó ńlé, ó do ilé yẹn good, ó ń ba ilé ẹ̀ jẹ́ ni. Ó better kó má fi ọkàn ẹ̀ sọ́nà, ó better kó má gbowó yẹn. The moment tó bá ti gba owó mọ́tò lọ́wọ́ ẹ̀, the moment tó bá ti ń gbowó lọ́wọ́ ẹ̀, the moment tó bá ti fi sọ́kàn wípé òun bọ̀ wá rí, tí ò bá ti lọ, gbà wípé o ti dáná sí inú ilé yẹn, nítorí pé inú ọkùnrin yẹn ò ní dùn. Okó ẹ̀ tí ń lélẹ̀ láti 3 days, kò ní dó, kò fẹ́ dóbò inú ilé. Òbò owó mọ́tò tó ti gbà tó ń bọ̀ wá bá yẹn, òbò yẹn ló lè rẹ okó yẹn lẹ́kún. Òbò yẹn gan ló lè fún okó, ló máa fún ní inú dídùn. Nígbà tó bá dún ẹ̀tọ́, tó bá délé, inú á dùn, á rẹ́rìn-ín. Ó lè ìyàwó lè kọjá níwájú ẹ̀ kó gbá ìdí ìyàwó ẹ̀. Ìgbà yẹn ló máa mọ̀ pé ọyàn ìyàwó òun sì dúró. Ìgbà yẹn ló máa mọ̀ pé ìdí ìyàwó òun ó sì soft. Bẹ́ẹ̀ tó o bá gbowó mọ́tò lọ́wọ́ married man tí ò dẹ̀ tó dẹ̀ turn up, ó balẹ̀ ẹ̀jẹ̀ ni, either you like it or not. Àwọn tó wà lélẹ̀ wò pé, "Ah, irọ́ o, àdúrà mi ló gbà, kò gbúdọ̀ turn up." Àsìkò tó tí ò turn up yẹn, mo wish kó o lè mọ̀ wípé àsìkò yẹn ni inú ń bí ọkọ ẹ nínú ilé. Àsìkò tí òbò yẹn ò turn up, mo wish kó o lè mọ̀ wípé àsìkò yẹn ni wàá máa béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Kí ni mo tún ṣe fún máa yìí? Bí n bá gbé gbá, mi ò mọ̀ gbé. Bí n bá gbá wo, mi ò mọ̀ gbé." Kò ní reason láti bínú sí ẹ. The only reason tó ṣe ń bínú sí ẹ ni pé n tó ń pọ́n okó ẹ̀ sílẹ̀ fún kò yọra. Ó dẹ̀ mọ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí tiẹ̀ lonítọ̀hún ò ṣe yọra. Ìgbà yẹn lẹ máa ní ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ní, "Kí ni mo ṣe fún máa yìí? Ẹ inú ẹ ò dùn. Bí mo gbé gbá kò mọ́ gbé, bí mo gbáwo kò mọ́ gbé, bí mo ṣe kíríkan kò mọ́ gbé." Ẹ mọ̀ pé ìrùmì tó ń jó, onílù ẹ̀ tó ń lùlù abẹ́ omi, ìta ló wà, because wọ́n ti gbowó mọ́tò lọ́wọ́ ẹ̀, ó ti pọ́n okó ẹ̀ lẹ̀ for 3 days. Ẹni tó gbowó mọ́tò kò yọjú. Ẹni tó gbowó mọ́tò kò yọjú. Inú ẹ̀ ò lè dùn tó ló ti pọ́n okó lẹ̀, let alone ẹni tí ò ní eléyìí tún sì ní alternative. Tó o bá yọjú, bóyá at the end of the day, ní time yẹn, inú àwọn obìnrin míì lè bí. Alternative tó máa ní ìsídà kó lọ ṣe sópì àbí kó lọ bá yàwó ẹ̀, kò lè dóyàwó ẹ̀ kó lọ dáadáa.
Thank you so much, títí lọ pé exam, God bless you. Kò lè dó ìyàwó ẹ̀ kó lọ dáadáa. Ó kàn máa dó ìyàwó ẹ̀ nídòó pé jẹ́ rescue me ni, mo fẹ́ rescue okó mi, okó yìí tí ní mi lára, jẹ́ kí n rescue ẹ̀. Ibi tó wà ní ẹni tó gbowó mọ́tò. Èyí tẹ́ ń gbowó mọ́tò lọ́wọ́ ọkùnrin, ìjọ tẹ́ ti gbowó mọ́tò, 3 days before tẹ́ ti ń promise pé wá lóko ti ń lélẹ̀, 3 days before lóko ti ń lélẹ̀, wọn ò dẹ̀ lè nísinmi until tí wọ́n bá doyin. So tó o bá wá yọjú, kó wá imagine èpè tírú ọkùnrin yẹn máa gbé ẹṣẹ. Báwo ló ṣe fẹ́ làlùyọ lọ́jọ́ iwájú? O ò lè máa gbowó lọ́wọ́ ọkùnrin kò fi wípé kò ní yọ dídó. Kò sí bó ṣe fẹ́ ṣe. Kò kí ń ṣe ìyá ẹ, kò ń ṣe Father Christmas, kò ń ṣe bàbá ẹ, kò ń ṣe family ẹ. Tó o bá ti ń gba owó lọ́wọ́ ọkùnrin, make sure pé o ready láti gba oko. Bó o bá tiẹ̀ fẹ́ wá fẹ́ do, wàá fi jù lórí àbí kó má gbowó ẹ̀ mọ́, torí the moment tó bá ti ń gbowó owó tó dẹ̀ ní fùrọ̀ tó ṣe ọmú ọkùnrin tí ó ti fi mind kò dìgbà tọkùnrin bá dóbò ń ta kí ilé ẹ̀ tó dàrú. In tó wà lọ́pọlọ ọkùnrin against obìnrin ìta ó dá lérú ju pé action lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa sọ pé à ó ti dóbò tọ́ sí ní gbẹ́rẹ́. Ọkùnrin lè má dóòbò kan kó jẹ́ pé nǹkan tó wà lápọlọ ẹ̀ lásán, in tó imagine lásán ló wò pé ìwọ obìnrin yìí ló jẹ́ kí n káṣí kí ní mẹ́wàá. Obìnrin tó wà lé ọyàn ẹ ti rọ̀, ó mọ̀ pé òun ìwọ ló ń bí, ìwọ ló òun ló bímọ fún tí ọyàn ẹ fi rọ̀, ọyàn ẹ ti rọ̀. Ọkùnrin gbà míì, either you like it or not, tó bá bọ́ síta tó tẹ ọyàn oníkókó, tó fì lọ mú tó ní kókó, ó ní tó máa ṣe lọ́pọlọ. Tó bá délé arẹ́rìn yàtọ̀. Ìwọ tó wà nínú ilé tó ń breastfeed, ta irú àwa tá ti bí bísùn bí wà lẹ̀ yìí, tọ́yàn wa ti sọ̀kalẹ̀, àwọn ọyàn míì wà tẹ́ pé tí ọkùnrin bá tẹ̀ tó bá wọlé, yàtọ̀ sáwọn ọkùnrin tó ti dàgbà, yàtọ̀ sáwọn ọkùnrin tó ti ṣarúgbó, àwọn ọmú míì tí ọkùnrin bá tẹ̀, ó wà therapeutic sí ọwọ́ wọn. Tó bá tẹ̀ báyìí, tó bá délé, wọn á kàn máa rẹ́rìn bí ẹni tí wọ́n sí ní tọ́ sí ní ìgbálẹ̀ nínú ẹ̀pọ̀n ni. Àwọn fùrọ̀ míì wà tí ọkùnrin bá tẹ fùrọ̀, yàtọ̀ sí fùrọ̀ pé fùrọ̀ tuntun tó ti promise, tó mọ̀ pé òun ti náwó lérò and everything, tó bá tẹ̀, tó bá délé, á kàn máa rẹ́rìn bí ẹni tó jẹ tẹ́tẹ́ ni. Ìwọ onímọ̀ reason bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe pé wọ́n dóbò, kì í ṣe pé bóyá wọ́n sí gbẹ́rẹ́ sí inú òbò tí wọ́n ń dó, òun ni ò jẹ́ kí wọ́n, òun ni wọ́n, òun ló jẹ́ kó máa misbehave nínú ilé. No, nígbà míì àìmá rí òbò yẹn dó, promise and fail lórí òbò yẹn nígbà míì, nítorí òbò tó wà ń ta ń sá fún wọn, torí pé wọ́n fi pé wọ́n ti wà hooked nínú ilé. Nígbà míì a máa sọ, ó máa sọ wàhálà kalẹ̀ nínú ilé tẹ́ẹ̀dẹ̀ nímọ̀ pé nǹkan tó ń fa wàhálà nìyẹn. Tọkùnrin bá fẹ́ jáde tó rí pé òun dìhun lọ́wọ́, á dá wàhálà, ó lè di wàhálà lẹ́nu ilé. Wàá rò bí tó wà ń ta òun ló ń ta fà. Irọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn tí wọ́n ń dó, àwọn tí ẹ rí tí wọ́n ń fèlì wọn níta yẹn, wàláì mo fọlọ́ baṣẹ lẹ́rìí, àwọn náà dínú ilé mú, torí wípé tó bá wọ́n bá do, tó bá ń bọ̀, ìmí ara gift, ìmí àrẹ́rìn wọlé. Tó bá do, tó bá ń bọ̀, ìmí ara adẹnulébà á bá wọn ọmọ ṣeré, nítorí pé ara ti wálẹ̀. Ìgbà tí òbò bá ti pẹ́ nílé, kì í ṣe ọ̀nà tí ọkùnrin fi ń damira lórí òbò tó ti pẹ́ ló fi ń damira níta. Kì í ṣe bí okó ṣe máa ń le ní orí òbò one off ló máa ń le lórí òbò téèyàn ń dó lójoojúmọ́. Erection tí ọkùnrin máa ní lórí òbò tí ò anticipate kò lè hard tó erection tí ọkùnrin máa ní lórí òbò tó ń anticipate. Òbò tí ọkùnrin tẹ́ pé ó ń wò pé kò sí nǹkan tó wà spontaneous nípa òbò yẹn mọ́, bóyá ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, kò sí nǹkan tó wà spontaneous, kò sí nǹkan lábẹ́ ẹ̀ mọ́, kò erection tó máa ní, bí okó ẹ̀ ṣe máa le lórí ẹ̀ yẹn, ó yàtọ̀ sí ẹni tó ti ń gbowó mọ́tò, ẹni tó yẹ pé orí fóònù ti ń ṣeré, tó yẹ pé ó kàn ṣe part down ni àmì camera down, ẹni tó yẹ pé ó ti ń gbowó mọ́tò, ẹni tó yẹ pé ó ti ń ra nǹkan fún, tó dẹ̀ ti decide pé wọ́n ń bá wọn lọ, wọ́n lọ ń bá wọn, wọ́n fẹ́ lọ meet ara wọn. Tó bá débẹ̀, bí okó ẹ̀ ṣe máa le níbẹ̀ ó yàtọ̀ sí bí okó ẹ̀ ṣe máa le lórí òbò tó ń sùn tì. Ìdí tí mo fi wá sọ pé ó ń help ni pé ẹni tó anticipate, tó gbowó mọ́tò lọ́wọ́ ẹ̀, tó ṣe kíní kan, tó wá tí ó wá débẹ̀, tó wá ṣẹnu re, tó bá nílé, tó wá wá àbí tó lọ bá lóòtẹ́ẹ̀lì tó gbà, tí wọ́n bá do tán, Tó bá dóra wọn, tọ́tọ́ ráyè dóra wọn ní ìjọ yẹn, nǹkan tó mood tó máa carry síbẹ̀, tó bá padà lọlé bóyá ní 2 days after, tó bá dóyàwó, tó bá jẹ́ ìyàwó tó máa ń funra, ó yẹ kó mọ̀ wípé okó yẹn ó lè yàtọ̀ sí bó ṣe máa ń le tẹ́lẹ̀. Kí dẹ̀ ni reason? Nítorí pé memory anticipation yẹn, memory ẹni tó gba owó mọ́tò yẹn, ó sì wà nínú ọpọlọ ẹ̀ títí for 2 days after, tó ó sì máa wà nínú ọpọlọ ẹ̀. Tó bá wá ń dóyàwó ẹ̀ lọ́wọ́, kì wá ń ṣe mood tó máa fi ń dóyàwó tẹ́lẹ̀ ló wà, ó máa wà happier because ẹni tó fulfil promise, tó gbowó mọ́tò, ó fulfil promise, wọ́n dẹ̀ dóra wọn, wọ́n enjoy ara wọn. So memory yẹn sì wà lọ́kàn ẹ̀, ọmú yẹn ló máa wà lórí ẹ̀, òbò yẹn ló máa wà lórí ẹ̀, bó ṣe ṣeré ló máa wà lórí ẹ̀. So á lè jẹ́ okó ẹ̀ máa lè yàtọ̀ ni. So ẹ̀yin tí ẹ mọ̀, tẹ jẹ́ àlè, tẹ máa ń gbowó mọ́tò, ẹ bá ti fulfill promise yín, ẹ wà lára àwọn tó ń da inú ilé rú. Ìyẹn gan wà lára àwọn tó ń da ilé rú ju kí wọ́n do yín lọ. Tó bá do yín, wàláì ẹ̀, tó bá jẹ́ ọkùnrin tó mọ, tó lọ́gbọ́n, dídó yín bọ́n ṣe anticipate pé ọmọ wa bá yín yẹn, dídó yín ó máa ń tún lé ṣe ni. Mo mọ̀ pé àwọn kan sì máa bú mi lórí eléyìí o, àwọn tí wọn ò lọ́pọlọ, tí wọn ò láròjinlẹ̀. Dídó bí wọ́n ṣe ń dó yín, bó ṣe anticipate tẹ́tí ń gbowó mọ́tò, tẹ́tí ń ṣe kíní kan, dídó tó ṣe ń dó yín gbà míì, ó máa ń tú ilé ṣe ni, torí pé dídó yẹn, memory yẹn máa jẹ́ kí wọ́n lè dóbò dáadáa nínú ilé. Bó ṣe rí sísá pé kẹ́ máa gba owó, kẹ́ máa gbowó mọ́tò, kẹ́ gba recharge card, kẹ́ gba kíní kan, kẹ́ má make ara yín available at the end of the day, ó máa ń da ilé rú ni. Because láàárín ọ̀sẹ̀ kan, tó bá yá, ọkùnrin yẹn gan á máa wò pé olóbìnrin obìnrin obìnrin obìnrin, ọkùnrin á máa wò pé obìnrin olórí burúkú ni gbogbo yín, olòṣì, ẹ̀yin ẹlẹ́tàn, kìnnìkan kìnnìkan. Á máa bínú sí èyí tó wà nínú ilé. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Á máa àfi ọkùnrin tẹ́lẹ̀ yóò wà applicable sí, ó ní ọkùnrin tó ti dàgbà, bóyá tó ti ná gbàrà, tó ti ná gbòòrò. Tí ọkùnrin bá fẹ́ help ilé ẹ̀ gan, tó bá fẹ́ help ilé ẹ̀, tó fẹ́ ọkùnrin tí ò bá fẹ́ tó ẹ jọ, ó lè má jẹ́ general, but ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó o bá really nífẹ̀ẹ́ ilé ẹ̀, tó bá nífẹ̀ẹ́ ilé ẹ̀, tó fẹ́ tọkùnrin bá nífẹ̀ẹ́ ilé ẹ̀, tó fẹ́ help ilé, á lólówó mọ́tò kan níbì kan. Ẹ mọ nǹkan tí mo tún pè lólówó mọ́tò, àwọn send me transport money, transportation money. Ó ń láti lẹ́ni tó ń trend transportation money sí one off. Tí ò bá ti sí, ilé yẹn máa shake. Nítorí ẹ má jẹ́ kí n tàn yín, kò sí bọ́kùnrin ṣe fẹ́ wà nínú ilé pẹ̀lú obìnrin kan tí ò tí ì dàgbà, pẹ̀lú ìwà táwa obìnrin ní, pẹ̀lú ìṣe táwa obìnrin ní, tí ò tí ì dàgbà. Àfi obìnrin tó jẹ́ wípé bóyá kò kí ń gbélé, bóyá ó lówó tiẹ̀, ó máa ń travel, ẹ̀jọ́ kí ń gbé. But tó bá jẹ́ pé ọkùnrin ló ń ṣe most things, tó ò tí ì dàgbà, tó sì ní agbára tó fi fẹ́ survive, kò lè survive ẹ̀. Ilé yẹn ò lè survive tí ò bá ní olówó mọ́tò kan níbì kan. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbowó mọ́tò tí ẹ̀ kí ń tọ̀nà, ẹ̀ ń da lérú. Honestly, ẹ̀ ń da lérú, nítorí pé ẹyọ kan tó máa ṣe pẹ̀lú yín yẹn á save a lot of things, á save a lot of wàhálà nínú ilé. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ ń da lérú. Ó better kẹ́ má jẹ́ kọ́kùnrin máa anticipate. Ó better kẹ́ má jẹ́ kí ọkàn wọn kó máa wà ń bẹ̀. Ó better kẹ́ má jẹ́ kí wọ́n máa rò ó wípé ẹ̀ ń bọ̀, torí tí wọ́n bá ti sọ pé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, oko wọn ti le sílẹ̀. Ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, gbogbo ẹ̀pọ̀ á máa bẹ̀rẹ̀ sí ní ro wọn. Bó bá tiẹ̀ jẹ́ pé kẹ́ tiẹ̀ yọjú, ọkùnrin míì wọn ò lá ẹpọn ẹ̀ rí. Ọkùnrin míì wọn ò jókòó báyìí kí kóbìnrin gbé ọwọ́, kó kọ́kọ́ jókòó, kó gbé ọwọ́ lé okó ẹ̀, àbí kó bu okó ẹ̀ sọ, àbí kó máa bá mú ẹpọn ẹ̀. Ọkùnrin míì wọn ò massage ẹpọn ẹ̀ rí. Bó jẹ́ pé kẹ́ tiẹ̀ yọjú, kẹ́ bá wọn massage ẹpọn wọn, kẹ́ gbé ẹpọn yẹn, kẹ́ tẹ̀ báyìí, kẹ́ mú okó wọn, kẹ́ bá wọn massage ẹ̀ nìkan lásán, kọ́ máa rẹ́rìn bí ọmọ láwùrín, bí wọ́n bí ẹni tó ń fi ìyẹ́dìyẹ rìn létí lásán, ó ní nǹkan tó máa ṣe tó bá padà sínú ilé. Kò sí bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe fẹ́ survive inú ilé, inú marriage, tí ò bá sí àwọn olówó ẹ send owó mọ́tò sí mi. Rírí lásán, torí àwọn eré kan wà tíyàwó ilé ò lè ṣe. Honestly, àwọn eré kan wà tó yẹ pé gẹ́gẹ́ bí your status, gẹ́gẹ́ bí ìyá sí àwọn ọmọ wà ní etí wo nìkan ń gbọ́ pé kán máa bá mi ń bẹ̀, ò ní lè ṣe é. Torí ẹ̀ ló jẹ́ pé àwọn ọmọ olówó mọ́tò yẹn, Ẹ kò rò pé wọ́n ń da lérú ni. Wọ́n ń da lérú tí wọ́n bá turn up, torí ọkùnrin á bínú. Wọ́n ń da lérú tán bá turn up. Kán ẹ bá ti gbowó mọ́tò, ẹ bá ti promise pé ẹ ń bọ̀, tẹ́ ẹ bá fẹ́ kí ilé kó gbóná, ẹ ń láti turn up, because tí turn up yín ni ọkùnrin lè máa bọ̀ gan, ọkọ lè máa bọ̀ gan kó ra gift lọ́nà lọ fúyàwó. Tí turn up yín ló máa help ìtò wà nílé at that time. Tẹ́ ẹ bá turn up, wàhálà máa ṣẹlẹ̀ nílé. Tó bá padà sínú ilé, ó máa díjú bí olójú kan ṣènáwó ni. Ìyá máa ní, "Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?" Nígbà tó bá ti jẹ́ pé obìnrin tó wà worried jù, ó lè sọ pé business òun crumble, ó lè ní àwọn kan ló gbá òun, ó lè ní àwọn kinní kan ló gbá òun. Business kankan ò crumble, disappointment ni, nítorí pé ó ti ń pọ́n láńbé bí okó ẹ̀ lẹ̀. Disappointment nítorí pé 3 days before kó tó sọ pé ó máa wá lóko tí ń le gbogbo ìgbà yẹn gan, ìyàwó lè máa rúnra lórí bẹ́ẹ̀dì, kò ní wo side ẹ̀. Ibi tó ń lọ yẹn, owó mọ́tò tó ti send yẹn, ó ń lọ fulfill assignment yẹn. Assignment yẹn ló wà lọ́kàn ẹ̀. Kó tó di wípé ọkàn ẹ̀ ṣí kúrò ńbẹ̀, ó dìgbà tó bá gòkè sọ lórí assignment yẹn, àbí tó bá wà disappointed. Tó bá disappointed, tó bá ti disappointed, kò ní èyí tó wà nínú ilé yẹn kò ní make sense, àfi tó bá ti owó mọ́tò yẹn, ó ń láti lọ gbọ́ nǹkan tó wà nínú rédíò. Either ẹ like ẹ àbí ẹ like ẹ, kò ṣe dandan ní kẹ́ gbọ́ mi, torí àwọn kan máa ní the daughter of Jezebel, devils kìíní kan. Kò sí bí ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe fẹ́ survive tí wọ́n bá ní àwọn oní olówó mọ́tò. Oko wọn máa máa kú ni, torí wípé àwọn eré tó wà therapeutic fún okó, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kì í ṣe. Ìjọ́ mélòó ló ti jí tó gbé ẹpọ̀n ọkọ ẹ sẹ́nu? Àbẹ́ mọ̀ pé ẹpọ̀n wà, kó máa mú ẹpọ̀n, kó máa massage ẹpọ̀n fọ́kọ? O ò mọ̀ pé ó wà therapeutic? O ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ní ẹnu tẹ fi ń gbàdúrà. Kó gbé adé orí, pàápàá ẹni tí ọkọ ẹ bá ṣe tó bá lé adé orí okó, kó gbé adé orí okó sẹ́nu, kó fà á, kó mú ọwọ́ ẹ ibi wo orí ẹ̀ yẹn, kó tá báyìí, kó tá báyìí, kó gbé sẹ́nu, kó máa ṣe, kó máa fọn abẹ́ni tó fẹ́ fa ẹ kíní ṣùmùṣùmù jáde nínú egungun. Ó mọ̀ pé ó ní nǹkan tó ń ṣe lára ọkùnrin? Lọ bèrè lọ́wọ́ wọn. Ibi orí ẹ̀ yẹn, ibi kíní fẹ́ni náà mi, ibi orí ẹ̀ yẹn, ibi tó dàbẹ̀ ni pé ring wà yẹn, kó focus lórí ẹ̀ lọ́wọ́ àárọ̀ kùtùkùtù. Kó focus lórí ẹ̀ nígbà tí okó ń le, kó focus lórí ẹ̀, kó fà ó mọ nǹkan tó ń ṣe. Bọ̀ṣẹ́ rí àwọn olówó mọ́tò yẹn, wọ́n bá sun oorun ọjọ́ kan, bí ọkùnrin bá sun oorun ọjọ́ kan lọ́dọ̀ àwọn olówó mọ́tò, á dàbí ìgbà tẹ́ pé ó sun oorun 2 years lọ́dọ̀ wọn ni ní eré tó máa bá wọn ṣe. And fẹ̀kọ̀tẹ́lẹ̀, anything spontaneous òun ló kó máa ń fẹ́. Anything tó bá yẹ pé wàá máa anticipate, ah, jẹ́ kí n wo bó ṣe rí, mi tí du ọmọ yìí rí, mo fẹ́ mọ bóbu ẹ̀ ṣe rí, ah, kíní kan ọmọ yìí máa dopa lẹ́nìí. Nǹkan tó kó máa ń ṣiṣẹ́ lé lórí jù nìyẹn. Anything tí okó bá lè get easily, bíi pé kọ ẹsùn sẹ́gbẹ̀ẹ́ kò kí ó máa move ẹ̀. Nígbà kan afífìlà périn òòjọ́ kan ló ń dùn mọ́, ó máa move ẹ̀ nítorí wípé ó ní access, easy access sí. But tó bá yá, ó dàbí friendship ni. Ìgbà kan lẹ̀ lè so, ẹ máa wo obìnrin ò ní lè so lórí boyfriend tó jẹ́ tó ṣàṣàrí, a máa wò pé ó wà embarrassing, kò lè so, kò lè sọ fún pé òun fẹ́ lọ sí toilet. But nígbà tó bá yá, a so, a tún máa sọ pé lójú ẹni tó ti, torí pé ó ti da láàrin fún ẹ. But ẹlòmíì tó rí níta, tí ẹlòmíì tó bá tún pàdé níta náà, á tún di new person lójú ẹ̀. So èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Mi rò pé mo máa lè sọ̀rọ̀ lórí ara obìnrin tó bá di ní ọ̀la. Yes, ọ̀la we have time, torí I'm working, mo dà pé máa work from home lọ́la. So màá sọ̀rọ̀ working from home náà bẹ́ẹ̀ ni téèyàn wà níbi iṣẹ́ ni o. Ọwọ́ time náà ni màá lè sọ̀rọ̀ nípa ara obìnrin o, torí mo máa ṣiṣẹ́ láti ilé ni. So ara obìnrin, màá sọ̀rọ̀ nípa ara obìnrin lọ́la. Màá dẹ̀ sọ̀rọ̀ nípa pé ọ̀nà tó jẹ́ wípé kò sí bí ẹ ṣe fẹ́ ṣe òbò ẹyọ kan. Àṣẹ rí àwọn tó ba ilé ayé jẹ́, àwọn pastors ni, àwọn tó pera wọn lójíṣẹ́ Ọlọ́run ni. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe tí ẹ máa fi wípé ẹ máa wà nínú marriage, ẹ máa rò pé you own your man to that nínú marriage tí ò tí ì dàgbà. Kò sí bẹ́ ṣe fẹ́ ṣe. Ó lè shock yín. Enjoy it while it lasts. From the beginning, tí marriage bá ń shock èèyàn, tó bá ń shock yín, please enjoy it while it lasts.
Hold on to it, enjoy it, because kò ní lọ bẹ́ẹ̀ títí. Ó máa ṣàkíyín forever, bá àwọn nǹkan míì ló máa ṣàkíyín nínú ẹ̀ marriage. Kò ní jẹ́ òbò àti okó ara yín. Àwọn nǹkan míì ló máa ṣàkíyín. I'm telling you the truth. Tó jẹ́ wípé tí ọkùnrin tó bá tí ò bá tẹ̀lé ẹran ara yẹn, ó máa finish marriage ẹ̀, á finish sexual life ẹ̀. Honestly, tí kinní yẹn bá dé, tí phase yẹn bá dé, tọkùnrin bá fẹ́ lo agídí, wàá kọ̀ rí pé o gbé, o jí láàárọ̀, o gbé oko, o gbé oko. Wọn ní, "Olúwa, mo dúpẹ́, mo gbé apá, ó ṣe é gbé, mo gbé ẹsẹ̀ mi, ó ṣe é gbé, mo lanu mi gbò ohun tó ti bẹ̀ jáde láti yìn ọ́ lógo ni Ọlọ́run, Ọlọ́run gba ọpẹ́ wa." Wàá rí pé o jí láàárọ̀, o gbé oko, ó ṣe gbọ̀rọ̀gọ̀dọ̀, o gbé ẹpọ̀n, ó ṣe gbọ̀rọ̀gọ̀dọ̀. Tó o bá follow phase yẹn, kó o follow principle yẹn, tó bá ń tanra ẹ pé wọ́n sọ wípé kìíní kan ìṣesí. Mo ríbi tí Fáàzì ti sọ bìkan pé fornication is not a sin. Yes, mo second ẹ, agreed 100%. A máa ríra. Ẹ má gbàgbé o, shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ má gbàgbé láti bá mi ra ilẹ̀ Danabit Homes and Properties, ilẹ̀ wọn tí wọ́n ń tà ní Mòwe phase 3. Kò díẹ̀ ló kù, 1.5 million ni wọ́n dẹ̀ ló máa tán ní next week. Ẹ má gbàgbé láti pè mí fún. Ẹ má gbàgbé láti register ní shabarikolo.com. Tó bá di láàárọ̀ ọ̀la, màá sọ, màá mú wá fún yín phase ọkùnrin, time tí ọkùnrin bẹ̀rẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí ní máa notice wípé àsìkò yẹn ti tó láti ní amúgbálẹ́gbẹ̀ẹ́ òbò. Initially in marriage, màá sọ years tẹ̀lé wà nínú marriage tẹ́ pé àwọn signs tẹ́ máa rí pé àsìkò yẹn ti tó láti support okó ẹ pẹ̀lú òbò mi. Àti tó bá time tó dé, màá dẹ̀ ti sọ time tẹ́ pé láti máa withdraw díẹ̀díẹ̀, ẹ mọ̀ bọ̀ wípé kò ní ṣẹlẹ̀ yẹn. Àfi àwọn tó ń wàásùn ẹ̀ yẹn, àfi tó bá ń ṣe ní kọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa fi sí ìṣe àlọ. Ẹ káàárọ̀. Àdẹ sọ̀rọ̀ nípa ara obìnrin.